Hi there.
Hi. How's work today?
Fine.
I called your line severally, but you didn't pick.
It was on silent.
Okay. I sent you a text earlier today.
Maury.
Ori. And you didn't reply or at least acknowledge it.
I felt there's no need to. What?
Nothing. Mr. Ibiayo Holmes, can you at least check on your sick child before going to work?
Mrs. Iteoluwaki She Holmes. As you can see, I'm late for work.
Ibiayo.
Ite.
Mọ́mí, ẹ kú jókòó ma.
Ó jàre ọkọ mi, pẹ̀lẹ́.
Yes, ma.
Kú tọ́jú.
Yes, ma.
Kú tọ́jú. Kò ṣe. Wo àgbo tí mo gbé wá fún yín kò sí kò fún mu láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, kó dẹ̀ tó fi wẹ̀ nínú ẹ̀. Lágbára Ọlọ́run, àbálára mọ́.
Àmín, àmín. Màá lọ ṣe fún sí ma.
Ó dà.
Ẹ ṣé ma. Ẹ ṣé kí wọ́n wọlé lọ bá yín bóúnjẹ? Mo ń dáná lọ́wọ́ lẹ́dí ẹ̀ ma.
Ah, mi jẹ́ nǹkan kan. Àwọn jẹun kan.
Ẹ fẹ́ jẹun ni?
Ó tì, mò ń kánjú ni torí mo níbì kan tí mò ń lọ. Àgbo yìí ló jẹ́ kí n sáré yà ń bíbá.
Ẹ ṣé ma, ẹ ṣé gan ma, ẹ kú tọ́jú wa.
Ìwọ ló kú tọ́jú mi.
Ẹ ṣé ma.
Wọ́n á wà pẹ̀lú ẹ. O ṣé o.
Ẹ̀mí ẹ ṣé gan ma.
My boy. Oh, honey, you're set.
Yeah.
Good. Wàá bá mi drop ọmọ yìí sí school.
Why?
Ẹ ó mọ̀ pé ìwọ ti ready and èmi ò tí ready, so mo fẹ́ kọ́kọ́ bá mi drop ẹ so that kò ní pẹ́ kó tó dé school ni.
Ẹ kò lè pẹ́. Lọ múra kó gbé lọ sí school because èmi gan náà mo ti late.
Ah, late báwo? Ṣé bí wájú school ẹ ló máa gbà kọjá? Ṣé bí kọ́kọ́ drop ẹ, kọ́kọ́ drop ẹ ni?
Anyway, if you want me to spell it out for you, I will. Okay? Èmi ò lè gbé ọmọ tó máa fi ẹsẹ̀ ara ẹ̀ rìn wọnú mọ́tò and the next minute kò lè fẹsẹ̀ ara ẹ̀ rìn bọ́lẹ̀. Okay?
Ibi ayọ̀.
Whatever.
Ibi ah. Okay, my baby, I'll drop you, okay? All right. Mash your six. One, two. Abba now, bring it back. Olójoro yẹn, olójoro, 6 5.
Mom, My auntie said to give you this.
Oh. Okay. Wow. Honey.
Yes.
What from one scholarship?
Okay.
Okay.
Congratulations. Mo hope mo máa lè live long enough láti parí scholarship náà.
Ibi ayọ̀. Ibi ayọ̀. That's cruel. Really go. Let's go to your room. Have a nice night rest, my angel.
Daddy hates me.
No. Daddy loves you, okay? It's just that it's been busy of late. He'll come around, okay? And remember that mommy loves you. Hmm? So you there. Go sleep. Bisola, ó ti sú mi. What?
Sister mi, ẹni jẹ́ kó sú yín ni. Ọlọ́run á gbàkóso.
Nígbà wo? Nígbà wo? Domino will be 10 soon. Ibi ayọ̀ ò fi ìgbà kankan ṣú ọmọ yẹn ní love rẹ̀. Ṣáà la máa kọ́kọ́ bí SS lọ́mọ ni. Ṣé ẹ̀bi mi ni? Abẹ́bí Ọlọ́run. In fact, ó ti ṣe dé level tó jẹ́ pé ọmọ yẹn kan ti mọ̀ kókó ríra òun.
Sister mi, sùúrù tó lọ́jọ́ lọ́rọ̀ yìí. Just take it easy. It will change lágbára Ọlọ́run. It will. Wọ́n máa change lágbára Ọlọ́run.
Ẹ jẹ́ lọ wá nǹkan ṣe sílẹ̀kùn yín. Ẹ máa yín tì.
Sáwọ́ ẹ káàsán.
Kí ló ṣẹ̀yin méjèèjì? Ẹ jẹ́ lọ náà, mo ti expect pé kẹtẹ̀ tí kí n ti pàdé yín títí gan sef.
Sister mi náà, mi ì mọ nǹkan tó ń ṣe wọ́n kọ̀. I don't know.
Ṣé Tẹ Olúwa? Ìtẹ́ Olúwa, what is your problem? Ẹ́ ṣojú ọ̀rọ̀ ibi ayọ̀ yìí lọ ni. Ṣé bọ́kọ ẹ ni? Ah, wo dìde dìde já lọ, come around, dìde dìde dìde. Just get up, get up, get up, jẹ́ ká lọ. Má ròyìn ẹ, ó mọ bó ṣe máa mọ́kọ ẹ mọ́lẹ̀ náà, bó fẹ́ kí n wá kọ ẹ ni.
Oh, serious?
Ó yá, lọ gbé báàgì ẹ ní.
Ẹ̀yin dẹ̀ mọṣẹ́.
Your heart is lifted up, awesome God. You hiding. You Hello? Yes, please. Oh my God. Oh my God. What? Jesus, my child. My child. Hello, Oni? Yeah, he just called me from Dominion School. He just had crisis. Okay, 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 love. Thank you. Yeah. Yeah. Hi.
Hello, good afternoon.
Where's my son?
Your son?
Yeah, my son, the boy that was the school driver.
You're here.
Yes. Come on,
Ó wà nínú ward.
Oh, good.
Oh, Mrs. Holmes. Ẹ rọra ma.
Hey, doctor.
Can I see you in my office, please?
I hope my son is fine.
No problem. Don't worry. Let's talk in my office.
Me.
Pẹ̀lẹ́ ma. Mrs. Holmes, he needs blood transfusion and be placed on admission.
Admission?
Yes.
For how long, please?
Till he gets better, ma.
Ah.
Maybe 2 weeks.
He's starting his promotional exam in 2 weeks' time.
Mrs. Holmes, 2 weeks is not forever now. He will be fine.
Is she? Can I at least see him?
Hold on for a while. I will call somebody to.
Oh, you're back.
I expected you at the hospital.
Oh, really? Why?
Why?
Yes.
Well, because your son is ill.
Ṣé bó ti gbé lọ sí hospital? Doctor máa treat ẹ now, mi ò ń ṣe doctor.
Ibiayo Holmes, how can you be so heartless? Ah, kí ló dé tó ní ẹyin ojú àánú kankan lágbárí ẹ̀ náà? Ah, ah. Ọmọ ẹ sick, ó wà ní hospital, ó jókòó sí báyìí. Ó mu ọtí. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Wànà, kí ni ìṣòro ẹ náà? Kí ni problem ẹ gangan? Ṣé wọ́n ló máa kọ́ bí SS lọ́mọ ni? Fíra ẹ sínú condition tọmọ yẹn wà. Tó bá yẹ kó wọ́n ló wà ní position tọmọ yẹn wà, ṣé kí ọkọ máa treat ẹ báyìí, ṣé wàá ṣàdúrà fún un? Dá mi lóhùn. Àbí ṣé òun ló dára ẹ ni? Ọlọ́run tó dá ọmọ yẹn, ó máa bá mi fìyà jẹ, ó máa bá mi bá ẹ wí.
Oh, okay. Ṣé kí n tó mọ ẹni pé kí n.
Ibi ayọ̀ náà dà, ibi ayọ̀ náà dà, òun dà kó jáde síbí, àhẹ́ ó tiẹ̀ wá ń bí. Ah, ah, kí ni problem ẹ gangan náà? Kí ló dé tó ya ọ̀dájú abiyamọ? Ah, ah, ọmọ ẹ wà lọ́sítà, ó síkì, ó lọ síbẹ̀ kó lọ wò ó. Wọ́n tún sọ wípé ọmọ yìí need blood transfusion, ó tún lọ náà, kí ló dé? Ah, inú ẹ̀ ò da, ò kì í ṣèyàn. Ṣé bẹ́ẹ̀ mi ṣe tọ́wọ̀ nìyẹn ni?
Mọ́mì, ẹ̀ ń pariwo. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò ń ṣọ̀rọ̀ ariwo rárá rárá rárá.
Máa pariwo, mo máa pariwo, máa pariwo tí gbogbo ayé máa bá wa dá sí ni. Àwọn èèyàn pàápàá wọn mọ̀ wípé inú ẹ̀ ò da, ò kì í ṣèyàn. Kí ló dé?
Mọ́mì, ó tiẹ̀ dábẹ́ ṣe wà ní bíbá yìí báyìí. Torí ẹnu ọ̀rọ̀ yìí la wà. Ṣé rí ohun yín tí mò ń gbọ́ tó ń lọ fetefetefete yẹn ń ló gbé mi jáde nínú yàrá. Mo dẹ̀ really appreciate it. Torí a ti wà lẹ́nu ọ̀rọ̀ yìí láti àná tí ò dẹ̀ níyanjú, tí ò níyanjú rárá.
Like, seriously? So nítorí ọ̀rọ̀ tó wà nílẹ̀ ilẹ̀ ṣe pé ayé lé mi lórí.
Ṣé kò ṣe torí ni? Kò tó torí.
Mo bèrè lọ́wọ́ ẹ ni.
Ibi ayọ̀. Kó tiẹ̀ wà kó má ní ìtìjú kankan bó ti wù kó mọ rárá.
Àtọ̀.
Tá a bá ń wá ẹni tí ò ní tìjú, Ìtẹ́olúwa, ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ò tọ́ sí ẹnu ẹ rárá because tó bá yá ẹ, wàá gbé ọmọ lọ fún bàbá ẹ.
Excuse me? Kí ló wí?
Mo ní kó gbé ọmọ lọ fún bàbá ẹ.
Ibi ayọ̀, are you insane?
Ẹ ṣe mọ̀ pé mo sọ ń pọ̀ ọ̀rọ̀ tó wà lẹ́yìn òun ṣọ̀rọ̀ ariwo rárá. Mommy, what's my genotype?
Irú ọ̀rọ̀ wo ni? Á béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, ọ̀rọ̀ rádaràda, ohun tó bá fẹ́ sọ ni kó sọ.
Anyway, it is AA. She's AA. So ẹ bá mi bí pé ibo ló ti rí ọmọ tó ní SS wà nílé yìí.
But sister mi.
Bísọ́lá, báwo ni wọ́n náà tún ṣe ń sọ̀rọ̀ báyìí? Sister wo ló ń pè é? Ṣé mo mọ ọkùnrin mi yàtọ̀ sọ́mọ ọkùnrin yìí ni? Ẹ́ àbí mi gọ́tẹ̀ ń sọ̀rọ̀.
Yín mú story for the gods. Ẹ bi léèrè, ask her. Yes.
Ọkọ mi, màá fẹ́ kó o rò dáadáa o.
Ibiayo, why do you choose to ridicule me like this? You know I knew no man before and after I met you. Kí ló dé tó ń ṣe báyìí fún mi? I am not the wayward type and you know it.
Àbúrò. Àbúrò, báwo ni? Hello.
Kí ló dé? Hey, so you want to destroy my life? Àṣewò, thief, olóṣì. Don't come near me o.
Ní sùúrù, mo kàn ń béèrè address lọ́wọ́ ẹ ní ibi tí mò ń lọ rè.
Address.
Number 7 Adedayo.
Ẹ jọ̀ọ́, ah, it's just down there. Ẹ jọ̀ọ́.
Yeah, thank you.
Hi. Hi.
Yes.
How are you?
I'm fine.
I just want to say hi.
Okay.
I live on the street.
Okay, well, I know. Don't you have anything to do?
I just want to meet you.
Okay, thank you.
Welcome, sir.
Welcome.
Sir, please, I'm looking for Ite.
Ite, ah, they do party here today. Yeah.
Can I see her?
Ah, no. Wait, I gotta call him for you.
Hi.
Happy birthday.
Do I look like I need anything from you? Or any man, in fact? My dad provides everything I need. So I don't need support or supplements from liars in pants. Excuse me.
Yeah, you don go.
But it's just an harmless gift.
Ah. Me, you give me? Ah, hey, well, no. You got.
Please just let me talk to her.
I don't even know what trouble is too much.
I just want to be her friend, though. No strings attached, nothing. Just friends.
I'll talk to Missy! Understand, I'll talk to
Missy! Go to her, go to her, go to her. Like, don't let her.
Yes, yes.
Please, what is it now? What is it again? Can't I talk to somebody? Why you ask this guy too much? Are you talking to me? I cannot talk to a boy on phone. What are you talking about? Wait, are you too small to have a boyfriend? Tell me. Daddy said I don't have any boyfriend. As your senior sister, my advice you don't talk to any boy. I've heard you. I have told you. I said I've heard you. Ah, so I have heard.
Ta ni mo rí? Ìtẹ́ Olúwa.
Ibi Ayọ̀.
Oh my God. It's been a long time. Báwo ni?
You're not a big boy.
Oh, see who is talking you? I'm fine. Àbúrò ẹ̀ ń kọ́ Mísọ́lá.
Sola Oníjọ̀gbọ̀n, she's there. And that was that your friend, that your friend.
Bashiru, you mean? Oh, he's fine, he's fine. It's so good to see you too, darling. Wo jẹ́ ń gba ṣé jẹ́ ń sáré gba nọ́mbà ẹ̀. And then we'll talk later.
Ibi Ayọ̀. Ọ̀gá o. Okay.
It's so good to see you, darling. Ṣé fóònù ẹ wà mí báyìí sìn?
Yeah.
Màá pé ó máa ring sìn. All right, darling. Bye, eh?
All right, darling. Pè mí o.
I will, I will. Hey, birthday girl. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, my darling. Happy birthday to you.
Thank you.
So tell me, darling, how do you want to celebrate? Let me take you out. Let me give you a treat.
I really don't want to go anywhere. Yeah, can we have a house party, just the two of us?
No way. You're kidding me, right?
No. I want to spend a special day with my Ibiayo.
Oh, really?
Yeah, really.
Oh, come here, darling. Honey, you're a virgin, right?
Yes. It's nothing. You can just get this over
Are you sure you really want this?
I know what I want.
Ọ̀dájú ọkùnrin mà ní ẹ̀hún, ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run ẹ́.
Ẹ wò mọ́mì, tèmi yé mi o, tèmi yé mi.
Ó tẹ̀ dá ọ̀rẹ́ ẹ̀ náà ló dé.
Good. Very good. Nísìnyí gangan ni ọ̀rọ̀ ṣẹ̀ tó sọ báyìí. Mọ́mì, Popsi dùn mí nínú ló wọlé yìí. Kí ló wí?
What? Are you nuts?
Oh, please, come on. We both know what I'm talking about, Bash. We both know what I'm talking about.
Jésù mi o, Jésù mi o.
Ibi Ayọ̀, bẹ̀rù Ọlọ́run o, bẹ̀rù Ọlọ́run o. Jẹ́ n béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀. Ṣé ó burú jù kí n rí ìyàwó ẹ̀ bó wà ní condition tí ò dáa kí n dẹ̀ ràn lọ́wọ́?
Shut up your mouth! Shut up, man! Ṣé Mísọ́lá òdìlé ni? Ṣé dandan ni kó tẹ̀lé ẹ lọ ni? Àbí tó yẹ pé mo dákẹ́ láti jọjọ ẹ̀rọ bí ó dẹ̀ ni mí? Wo tó bá ti yá ẹ, wàá gbé ọmọ ẹ. Mommy, I'm out of here.
Ah, Bashiru, ah, ah, Bashiru, ó ṣe ìtàn. Ah, imú mà níkà o, imú níkà o, ah, imú níkà.
Mami, ọ̀rọ̀ lẹ́yìn náà tún sọ yìí.
What is happening to me? Why is this happening to me? Ah! Where have I gone wrong loving Ibiayo? Kí Ibiayo lanu ẹ̀ sọ fún mi pé kí n lọ fún DNA test, Wúrà.
Ìtẹ́ Olúwa, sórí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Ọlọ́run ọba nìkan ló yé. Ọlọ́run yìí náà dẹ̀ ló lè bá wa solve gbogbo riddle yìí. Tó bá jẹ́ pé DNA ló fẹ́ kó lọ fún, why not? It doesn't cost you anything.
Wúrà, ṣé ìwọ náà gbà mí gbọ́ ni?
No, baby, that's not the point. It's just that ìwọ náà wo gbogbo ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí dí kókó.
Àǹtí Wúrà, mo wà disappointed pẹ̀lú ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu yín. Kí ni problem yín náà? Kí ló dí kókó nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ẹ ṣàlàyé fún mi.
No, baby, mami misinterpret me. Nǹkan tí mo ń try láti sọ ni pé Ìtẹ́olúwa is AA. Ọkọ ẹ̀ is AA. Then the child is SS.
The child, ibo lẹ́ ń drive lọ, kí ibo níbi tẹ́ ń lọ gangan gangan? Mi ò sister mi, ẹ jọ̀ọ́, torí tí ń tẹ ètò rẹ̀ ń tẹ wà lórí ìjókòó ni mo ṣe ń dákẹ́. Kí ni problem yìí? Ẹ jọ̀ọ́.
Saying she should go for DNA.
No, please, please, ẹ hold it. Kí ni problem yìí ná? Tí ẹ̀yin tẹ́ jẹ́ childhood friend sister mi, tí ẹ bá lè trust wọn, ṣé ọkọ wọn ló fẹ́ trust wọn àbí ará àta ló fẹ́ trust wọn? Ẹ ṣé yóò mọ pọ̀rọ̀ tó bá jáde lẹ́nu títí yẹn làwọn èèyàn máa believe ni.
Just shut your mouth. Kí ló mọ̀? Ìtẹ́olúwa, tell her. Kí ló mọ̀? Ọgbọ́n ẹ, làákàyè ẹ kò gbé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. We are talking about family issues.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Sister Wúrà, please, Ọlọ́run mo fi bẹ̀ yín. Kí ni problem yìí náà? Ṣé iná wà lára àwọn tó yẹ kó máa sọ̀rọ̀ ni? Ṣé mi mọ story títí yín náà ni? Ṣé bọ́ gang rape yín ni, Sister Wúrà? Please. Ah, ẹ jọ̀ọ́, ẹ tì kàbọ̀ mi lẹ́nu, mi ìdẹ̀ fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ̀kọ́ tí mo ti sọ èmi ní sọ mi le. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fàdé mi dé mi lórí o. Ọmọ kékeré, ọmọ kékeré, ṣé mi ti máa ṣe nǹkan tẹ́ ń ṣe ni? Do I look like a baby to you?
Fine, fine.
Fi wọ́n sílẹ̀, jẹ́ kó máa lọ.
Ọ̀rọ̀ yẹn pọ̀.
Kò sí nǹkan kan tó pọ̀ nínú nǹkan tí mo sọ. Irú àwọn èèyàn báyìí, àwọn ló máa ń feed àwọn aráàta ní nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé. Tẹ́ bá gbọ́ táwọn aráàta ń sọ̀rọ̀ tọ́ ní nǹkan táwọn ń sọ yìí tó tọ́ ni, tó tọ́ ni, irú wọn báyìí ló máa ń feed. Ẹ jẹ́ kó lọ, kó ṣì lọ. Ṣé bí mo ṣe wà yìí, máa ṣe ọ̀rẹ́, máa ṣe àbúrò fún yín. As a matter of fact, máa ṣe gbogbo nǹkan fún yín. All in one ni mí lọ́wọ́ yín. Ẹ jẹ́ kó máa lọ.
Yes, please.
I've been your family doctor for years. But Mrs. Holmes, I'm only doing my job. The test we carried out on you and your son proves that you are not sharing the same DNA. I am so sorry about that. I'm sorry.
Thank you, doctor.
Ibiayo, why are you doing this? Why?
What am I doing? No, tell me, what exactly am I doing? Is it that I trusted you as a friend and you decide to stab me in the back? Or is it that o bá ìyàwó mi sùn and I just decide to ignore it? No, tell me exactly what I'm doing. After all, DNA ò kí ń parọ́ now.
Dúró. Ibiayo, èmi mà ni. Wọ́n sì ń yà mí lẹ́nu pé o lè ro irú ẹ̀ sí èmi. Èmi mà ní tí ìṣọ̀rẹ́ àná. Káti ẹ̀ wá pààyàn tì, èmi ò sọ pé kó o fagídí máa bá mi ṣọ̀rẹ́ lọ. Àmọ́ òun kankan tọmọ ọlọ́mọ tó kó sí òun kọ́. And I'm begging you, I know nothing about what you accused me of. Trust me.
You know what? Get out of my house.
Ibiayo!
Bashiru! Leave my house this moment before I do something I'm going to regret.
Butter, my friend.
Nonsense.
Èmi mà ní. Ibiayo! Ibiayo! But wait, wait, wait a minute.
DNA ò kí ń parọ́. Ẹ dúró. Ó dàbí pé èmi náà máa lọ ṣe DNA.
Get up.
Ọkọ mi ò dé ṣàánú mi.
Ṣàánú ẹ fún kí ni? Ṣé kí n gba ọmọ àlè ni? Nítorí ọ̀rọ̀ ò yé mi rárá o.
Ǹdẹ̀ jọ bí ayọ̀ má ṣe báyìí fún mi jọ gan.
Oh, kí ló ń bẹ̀ mí fún sìn tó rọ lọ? Ẹ a ní kó gbọ́mọ lọ fún bàbá ẹ̀. Irú wàhálà wo nílé ìtòrọ̀ lọ? Ìwọ obìnrin máa kúrò lé fún ẹ o. I will leave it. Leave me alone. Leave me.
Bí ayọ̀ ò dẹ̀ lọ torí ọ.
Yeah.
Adìyẹ balógun, ara òrókùn, ara òró adìyẹ náà. Yé ń bó la ṣiṣẹ́ yìí ti wá o. Olúwa fún mi lọ́mọ àrídùnnú.
Ah!
Àrídùnnú àríyá èrò. Oh, sorrow in my heart, sorrow in my soul. Olúwa fún mi láyọ̀. Wíríta ro. Reveal the unknown. Reveal the unknown. Reveal the unknown. Let me know the unknown. Yeah, I must. Reveal the unknown. Yeah. What it is I am.
Lè bí ọmọ tó máa fi ẹsẹ̀ ara ẹ̀ and the next minute fẹsẹ̀ ara ẹ̀ bá ń wá ẹni tí ò ní tìjú tẹ́lúwa jẹ́bẹ̀ ọ̀rọ̀ ò tọ́ sí ẹnu ẹ rárá because tó bá yá ẹ tó bá yá ẹ tó bá yá ẹ.
What it is I am. Reveal the unknown. Reveal. Let me know. Let me see her. Can you take, can you take her? Yo, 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 yo. Ọ̀rọ̀ tó ṣe ọ̀rọ̀ àìmọ̀. Ọ̀rọ̀ ọjọ́ tó ti pẹ́ ọjọ́ sí. Bí rọ́bà lógún ọdún. Ó dáná yóò lọ òtítọ́, òtítọ́ àbá lọ́jọ́ kan. Turn on the light, let me see the unseen. Let me know the unknown. Òtítọ́ farapamọ́ jẹ́ mi níyà. Reveal the unknown. Reveal the unknown. I must reveal the unknown. Let me know the unknown. Yeah, I must reveal the unknown. Yeah. What it is I am. Reveal the unknown. Reveal.
Mo wà nínú ogun wọn wà tán sílẹ̀kùn sílẹ̀ báyìí. Mo náà wá gbà lọ. Ibi ayọ̀.
Wọ́n fi ṣí gbogbo ilẹ̀kùn sílẹ̀.
Ibi ayọ̀. Ah, ah.
Ìlú wọn wà báyìí.
Èmi ò mọ̀. Mo ń bọ̀ jẹ́ wò wọ́n bóyá wà bẹ́ẹ̀ dúró. Tó bá wà bẹ́ẹ̀ bá pè wọ́n lọ́dún là mẹ́wàá.
Ṣọ́ wà nù yàrá mọ́mì?
Má bọ̀, má bọ̀.
Kí nìyẹn? Kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, ta ló ń jẹ́ Ìbí Ayọ̀?
Ọkọ ẹ̀ ní ọmọ mi ni, èmi ni mo bí.
She's not doing fine at all and she's not improving. Ah, gbogbo ìgbìyànjú wa lórí wọn pé kí wọ́n lè jẹun, wọn ò jẹun, ariwo Ìbí Ayọ̀ nìkan lọ́kàn ń pa. Ẹ wò ó, tí wọn ò bá jẹun, gbogbo oògùn táwọn lò fún wọn ò ní ṣiṣẹ́. Bóyá kẹ́ ẹ pé ọkọ wọn kó wá yọjú sí wọn, because tí wọn ò bá jẹun, wọ́n lè end sí coma o.
Igbe Ibi Ayọ̀ ló ń ké.
Ibi Ayọ̀ ló ń pa.
Ẹ jọ̀ọ́, mò ń bọ̀. Wọ́n á lọ pè Ibi Ayọ̀ náà. Torí ọ̀nà máa pè dé bíbà Ibi Ayọ̀. Ibi Ayọ̀ ló ń pariwo ayé mi.
Ah, mọ́mì, ẹ káàsán.
Má wulẹ̀ kí mi. Mo ti dé ibi iṣẹ́ ẹ̀. Wọ́n sọ fún mi pé òṣè kúrò ní. Mo pè é sórí aago, ó dẹ̀ kọ̀, ó gbé aago mi. Ó dájú o.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ́ àfìgbà tó sún ọmọbìnrin yìí títí tó fi gbé oògùn jẹ. Ó dẹ̀ ó fi ìpò yẹ kó wá sí hospital kó wá wò ni.
Kí mo fẹ́ lọ wò fún? Ṣé mi máa treat ẹ ni?
Ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Eléyìí tó ń ṣe yìí ò bójú mu. Ah! Mi ò expect ẹ̀ sí ẹ rárá. Kí ló dé?
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, Mrs. Holmes ni mo béèrè.
Ṣé kò sí o?
Ah, mo ti dààmú káàkiri, mo ti wá wọn kiri. Hospital tán bímọ sí gan ni wọ́n ti fún mi ní contact wọn.
Kí ló ṣẹlẹ̀?
Mo ṣẹ̀ ni, mo ṣẹ̀ wọ́n gidi ni, mo dẹ̀ ní ìdáríjì wọn. Ẹ jọ̀ọ́ mà, mo need láti rí wọn.
What's the problem actually? Honey, it's okay. Everything will be fine. Please, just be strong for me, okay? I'm here for you now. It's okay.
Ẹ dẹ̀ sọ tẹnu yín. Ẹ lanu kẹ́ sọ̀rọ̀ ọ̀dádá ọ̀dádá tó ń fowó ròdà làṣà. Ẹ sọ tẹnu yín.
Àǹtí, mo ti ṣẹ̀ yín gan. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ dáríjì mi.
Wọ́n ti gbọ́, ẹ sọ̀rọ̀ ni. Ẹ má bẹ̀ wọ́n pa etí òdùn wọn.
I had a friend that I loved so much. I loved him so much that I married him, not knowing we shared the same genotype, AS. My first two fruits were SS. It was so tough for me, and love turned sour between my husband and I. I was hoping that I will have another child that will be AS at least. But it turned the other way round. SS ni mo tún bí. Midwife tó gbẹ̀bí mi, òun ló ṣàánú mi nígbà tó rí pé mò ń sunkún. Ó wá swap baby àwa méjèèjì.
Èèyàn ṣòro, èèyàn ṣòro fojú di ẹ̀rí wọn. Wọ́n wá sún ọ̀bù.
Ẹ má bínú mà.
Ẹ bẹ́ra yín.
Ọmọ mi dà? Where's my child?
Ẹ̀wọ̀n straight ni, straight. Ṣé ọ.
Kí ló ṣe ọmọ mi?
Adìyẹ tèmi gan ti bà lókùn báyìí. Aró òrókun, aró òrádìyẹ. He has leukemia.
Hey! Ìwọ ọmọbìnrin yìí, ìwọ ọmọbìnrin yìí, ó mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan ní ẹ̀wọ̀n ni. Ṣùgbọ́n jẹ́ kéré máa ń yí, ó máa lọ sọ ẹ́ sínú kànga ni. Ó sọ ọmọ dàbá yìí. Ìwọ kọ́, ṣé èmi ni?
You'll be fine, okay? Daddy is here. You'll be fine, okay?
Àkọjá ewé mi láyé mi, ọmọ ọmọ mi. Ẹ wo bọ́n ṣe sọmọ dà. Mò ń fetí mi gbọ́ ni, wọn àná pààrọ̀ ọmọ, mi ò fojú mi rí. Ìyẹn kó lè ṣẹlẹ̀ sí mi. Èmi, níbo ni mo fẹ́ bá yàrá já báyìí?
Kí ló dé?